Dániwáyé Elédùmarè ọba, ọba láyé, ọba lọ́run, ọba tọ́lọ́jọ́ gbogbo. Èmi kan Elédùmarè ọba Àjíkẹ́ ayé o, èmi kàṣàkẹ́ ọba Àjíkẹ́ ọ̀gẹ̀gẹ̀ ọba tí gbélé ayé rómojú bà lọ́wọ́ rẹ̀, ọba tó tóbi.
Ìbà o, ọlọ́jọ́ òní mo jọba o.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire ńlẹ́ lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ọ̀dọ̀dà bí òní ọ̀sán wa. Ẹ jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á dára wa lẹ́kọ̀ọ́. Àwọn bàbá wa ní ẹnìkan kì í júbà fògùn sínú kú. Bàbá rẹ̀ lọ́mọ yìí, bàbá rẹ̀ lọ́mọ tọ̀hún, tí ó bá fi sọmọ aráyé lóore tẹ́ papòdà, ayé ò ní júbà rẹ̀, wọn ò sì ní ṣàdúà fún un. Kí ni ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ra wa? Àwọn ọ̀kà ènìyàn ń bẹ o. Àwọn ìka ènìyàn ń bẹ o. Àwọn ọ̀dájú èèyàn ń bẹ o. Egbòogi tí mo fẹ́ fún wa yìí, ohun tó wúlò púpọ̀ nínú ara. Àní ṣìrìn, àní rárìn fẹsẹ̀ sí. Ayé ò ní ta wá lọ́fà Abú. Iṣẹ́ yìí ni ìdènà ọ̀fà ara. Bóyá ni wọ́n sọ lóògùn ni, bóyá ni wọ́n ta lọ́fà ni, bóyá ni wọ́n jù lásàsí, àbí ìdènà ṣakatú. Ẹni tó bá jára Nàìjíríà tí ọmọ wọn ń pè ní ṣakatú, àbìlù burúkú ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run o, a wà lábẹ́ ààbò rẹ, fàbò rẹ bò wá o. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé, ẹ̀yin àgbààgbà tẹ̀ ń fòótọ́ ọ̀nù wagbò, ayé mojúbà. Báwo là á ti ṣe? Báwo là á ti ṣe? Ìyá bàbá ẹni nǹkan yìí ń lé. Oníbejì ni gbogbo ẹni ń kà fún yín tí ó pè pérépéré, kẹ́ mú gègé yín kẹ́ kọ́. Gbogbo ẹni tó bá jẹ́ abiyamọ yàtọ̀ sí abiagbá, ọ gbọ́dọ̀ ní iṣẹ́ yìí nílé o. Torí ìdágìrì, ìdágìrì ò ní mú wa, kò ní mọ́mọ́ wa, kò ní má ya wa o. Àwọn àgbà àtijọ́ ò lè má ní nílé o. Á dára wa lẹ́kọ̀ọ́. Ọyá ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọyá ẹ máa bá mi bọ̀ wá.
Ìbà ọba láyé, ọba lọ́run, ọba Àjíkẹ́ ayé móríbà lọ rẹ̀. Ìbà ọba àṣàkẹ́ ọ̀gẹ̀gẹ̀ ọba tí gbélé ayé rọ kábíyèsí Elédùmarè tí ń jẹ́ ọ̀kan ṣoṣo ọba rẹ̀ tó tóbi òkìtì ìbìrí ajípọ̀jọ́ kúdà ni mò ń ké sí lọ́wọ́.
Ìbà o, ọlọ́jọ́ òní mo jọba o.
Ọba tó jọba lọ mo ń fìyìn fún. Ọba tó jọba.
Ọlọ́run ọba lọ́ba lórí ewé, òun lọ́ba lórí egbò. Ẹni tí ń fọ̀rùn tí ń pàṣẹ pẹ̀lú òòrùn, àtẹni tí ń pàṣẹ pẹ̀lú ọjọ́, àtẹni tí ń pàṣẹ pẹ̀lú òru. Ọlọ́run ọba lálágbára lérí gbogbo ohun gbogbo. Gbogbo ohun yòówù agbára tó lè rí kó ní. Tó bàbá rẹ̀ tó bá fọwọ́ halẹ̀ yìí, bàbá rẹ̀ bá ṣe báyìí yìí, Ọlọ́run lálágbára lérí ohun gbogbo. Àfiṣẹ́ yìí kalẹ̀ nítorí kẹ́ lè máa pè wá ní jagunlabi, tàbí kẹ́ lè máa pè wá ní pé ẹkùn irọ́, ọmọ kékeré ni wá, ẹ̀jẹ̀ àgbáyé pẹ́. Ọmọ kékeré ni wá, ẹ̀jẹ̀ àtẹlẹ̀pẹ́.
Ọba lọ mò ń fìyìn fún. Kábíyèsí Elédùmarè tọ́pẹ́ tó sí. Ọba tó jọba lọ mò ń fìyìn fún.
Ọba tó jọba lọ mò ń fìyìn fún.
Mo fìyìn fún.
Ọba tó jọba lọ mò ń fìyìn fún. Kábíyèsí Elédùmarè tọ́pẹ́ bọ́ sí o. Ọba tó jọba lọ mò ń fìyìn fún.
Mo fi jóyin bàbá, mo fi lù kí o. Mo fi jóyin bàbá.
Ìbínú orí ní jẹ́ ká yọ sọni láta, ìbínú orí ní jẹ́ kéèyàn ó tẹ ògùn mọ́lẹ̀, ìbínú orí ní jẹ́ ká yọ dẹrù ẹni nù. Ọ̀rẹ́ mi súnmọ́ bí, tọ́jú ara ẹ̀, má wo rẹ̀ níran o.
Mo ń fi lù kí Olódùmarè tó ṣẹ̀dá mi wálé ayé. Mo ń fi jóyin bàbá, mo ń fi lù kí.
Mo ń fi jóyin bàbá, mo ń fi lù kí. Mo fi jóyin bàbá, mo ń fi lù kí. Elédùmarè
tó ṣẹ̀dá mi wálé ayé.
Gẹ́gẹ́ bí ohun tó ń lù yìí fìlù yìí, ó ní dámi dàmí dámi ẹnu màjèsí ìpalámàlà dámi dàmí dámi ẹ̀hún tó ń bàtà ìwí nù o.
Ẹ rí ẹnu ẹlòmíì ló kóba, ìwà ẹlòmíì òun ló kóba, tọ́jà àwọn àgbàlagbà kí wọ́n dán ewé wò lára rẹ̀.
Ó fi jọyìn bàbá mò ń fi lòkè.
Kábíyèsí Ọlọ́run ìbà rẹ̀.
Ọlọ́run ìbà.
Kábíyèsí dáhùn sáàkì rẹ̀.
Ọlọ́run ìbà.
Olórí ayé mọ́ra bàbá fò.
Ọlọ́run ìbà.
Mo fọ̀ tó jẹ́ mo tún fò sí jó.
Ọlọ́run ìbà.
Mo forí.
Ẹlòmíì tí wọ́n bá ti fún lẹ́bùn kan kọ́ sáńgbẹ́rẹ́ àbí wọ́n gbò kàkan lé lọ́wọ́, yóò wá lérò pé kò sẹ́lẹ́gbẹ́ òun. Àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ lágboolé àbẹ́yìí tí wọ́n bá ń wájú ta, ẹ má rí wọn fímọ́ o, àgbà mojúbà.
Jó mo tún fẹsẹ̀ jó. Ẹyẹ ojú ọ̀run forí balẹ̀ fún. Ẹja inú kún forí balẹ̀ fún. Ẹranko ìjú forí balẹ̀ fún. Ẹ forí balẹ̀ fún. Adarí òrùn forí balẹ̀ fún.
Gbogbo ohun tá a bá ní láyé, ẹ jẹ́ á fìfì ìbà fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba lọ́ba lórí ohun gbogbo, òun lálágbára tí ò sẹ́lẹ́gbẹ́ rẹ̀, òun ní rọ̀jò tí ọ̀sẹ́dá kan tó lè sọ pé kọ́dá bọ́ bá wu Ọlọ́run ọba ní í dá o. Iṣẹ́ yìí kò yẹ kọ́ ọ má ní nílé. Ìfi polongo fún ẹ, ẹ ṣe é sílé ni mo wí. Tí ògo ẹ̀dá bá tàn, ayé a máa gbabẹ̀ mu. A máa paramọ́ ni, ẹni tí ó bá máa rá pamọ́, ó lè tẹ̀sùn àgbà mọ́lẹ̀ o. Ayé àti máyé, ayé sì ti mọ̀ wá, ọba òkè májà yọ fàyè hàn wá o, ayé mojúbà. Ọ̀yá, ẹ bá mú gègé yín àti tákàdá, ẹ bá ń kọ ìwé yìí sílẹ̀. Ẹ bá ń kọ ní wéréwéré, ẹ bá ń kọ ní wéréwéré, ẹ kọ pérépéré.
Ẹ jẹ́ kọ́ra wa lóye o, lóye o, lóye o,
Torí àti ìrìn àjò lẹ́jọ́ bẹ́ẹ̀ tí bá kú, àtùkẹ̀rẹ̀ sílẹ̀ sáyé lọ, sáyé lọ, sáyé lọ, ọmọ ẹ̀yìn ìgbẹ̀yìn o.
Ẹ jẹ́ kọ́ra wa lóye o, lóye o, lóye.
Àní ẹnìkan kì í fi bá ìpín ìjúbà fògùn sínú kú, gbogbo ń tọ́ ọba mọ̀ bàrà àlẹ́ rẹ̀ mọ̀. Torí pé tọ́ ọba kú tán, òun ni wọ́n máa fi rántí rẹ̀. Ọ̀yá, ẹ lọ bá ń wá ìfun náà òkété. Ìfun náà òkété, ẹ bá mi wá. Ó fi ń da kọjá pé òkété tí wọ́n pa ní òòjọ́, ìfun náà rẹ̀ bá ń wá. Ẹ wo àwòrán tẹ̀ ń wò lójú fídíò yìí, ẹ rí i pé àkùkọ adìẹ kan tó jẹ́ akọ, bẹ́ẹ̀ náà ni abo adìẹ. Ẹ wá ìfun àkùkọ adìẹ àti ìfun abo adìẹ. Ṣé mọ̀ kó di mẹ́ta? Ẹ wá wá ìfun pẹ́pẹ́yẹ. Ẹ gbọ́ bí mo ṣe wí, ìfun pẹ́pẹ́yẹ ẹ wá òun náà.
O, torí àti ìrìn àjò tẹ́jọ́ bẹ́ẹ̀ sì bá kú, àtùkẹ̀rẹ̀ sílẹ̀ sáyé lọ, sáyé lọ, sáyé lọ, ọmọ.
Ẹ wàá tọ́jú ewé èsìsì ilẹ̀. Ewé èsìsì ilẹ̀ yìí tegbòtegbò ní o. Ewé ìnábìrì tegbòtegbò ní o. Ǹjẹ́ gbọ́, tẹ bá ti wá wá gbogbo ẹ̀ pọ̀ báyìí pẹ̀lú ọ̀tá inú ìrókò, ṣe rí gbogbo eléyìí, ẹ gùn pọ̀. Tẹ bá ti wá gùn pọ̀, ẹ kó sínú ike bí ike 5 litres àbí bí ike kí lẹ̀ máa pè ná, lítà 5, torí Faransé mi ń kọ́ mi lẹ́nu. Ike lítà 5, ike tó tóbi, ike lítà 5, 5 litres. Ẹ kó sínú ẹ wàá rọ àdìẹ yẹn sí bámú. Ẹ filẹ̀ síbẹ̀, ẹ dé pa. Ẹ jẹ́ gbòòrò síbẹ̀ dáadáa, àní sì jẹ àní sì mu. Tí wọ́n bá sọ yìí pé èèyàn fara gbọ́fà àbí wọ́n sọ ní sàkàtú kan àbí nǹkan kan, ayé mojúbà o. Ẹ fún ọmọ ń bẹ̀ kó sì fi para, Ọlọ́run yóò fara dẹ̀ ẹ́, Ọlọ́run yóò dáwọ́lé, yóò fara dẹ̀ ẹ́, kó máa mú, kó máa mú, kó sì máa fi para, Ọlọ́run yóò dáwọ́lé. Yóò fún yín ní ẹlẹ́ẹ̀kejì rẹ̀ náà. Ọ̀yá, ẹ má lọ ibì kan.
Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Bẹ́gùn ọwọ́ ọ̀sọ̀ àsìrìbà o.
Ẹlẹ́lẹ́ẹ̀kejì rẹ̀ rèé, ẹ tún tọ́jú ìfun akọ pẹ́pẹ́yẹ, takọ pẹ́pẹ́yẹ ní o. Ẹ sì tọ́jú ìfun àkùkọ yìí. Tìgbẹ́rẹ́ rẹ̀ lélẹ́yìí o, ìfun akọ pẹ́pẹ́yẹ pẹ̀lú ìfun àkùkọ pẹ̀lú ti abo adìẹ. Ewé ìnabìrì Àtegbò rẹ̀ ẹ máa gbọ́ o. Egbò ọ̀gẹ̀dẹ̀, èyíkéyìí ọ̀gẹ̀dẹ̀, egbò ọ̀gẹ̀dẹ̀, ọ̀tá inú ìrókò, òbú òtóyọ̀, ìfúnnú òkété, ẹ wàá jóun ni. Ṣẹ́rí tẹ́ ẹ bá jó tán, ẹ wàá wá ẹ̀tùbọ̀n òríjínà tí wọ́n ń pè ní gàrí èbó, ẹ wá lọ̀ papọ̀ mọ́. Tẹ́ bá ti lọ̀ papọ̀ mọ́, ayé mojúbà o. Ṣẹ́rí ibi tí sakatu yìí ti hàn, tó bá jẹ́ èyí tó hàn síta ni, ẹ sá ibẹ̀ nígbẹ́rẹ́, kẹ́ fi ẹbu yìí ra, ẹ ra bu díẹ̀ fẹ́ nìyẹn, ẹni wọ́n fi fọ́ ẹ̀kọ́ fún, tàbí wọ́n po kókó gbóná, kẹ́ni náà máa lo kókó gbóná ní agbára Ọlọ́run, Ọlọ́run yóò dáwọ́lé. Kódà ẹ lè dá sóyin kẹ́ gbé kalẹ̀ nítorí ìdágìrì, ìdágìrì burúkú kò ní wọlé tọ̀ wá tọkọtọkọ, kò ní wọlé tọ̀ wá tayataya, kò sí ní wọlé tọ̀ wá tọmọtọmọ. Wọ́n fi ṣèkà fúnni lẹ́nu iṣẹ́ ẹni, wọ́n fi ṣèkà fúnni níbi iṣẹ́ níbi téèyàn ti ń tajà, ilé ọkọ, wọ́n fi ṣèkà fúnni. Bẹ́ẹ̀ ni dẹ́rẹ́bà ẹni lọ́wọ́, àgbẹ̀ ẹni lọ́wọ́, òṣìṣẹ́ ìjọba ẹni lọ́wọ́, iṣẹ́ ìdá gan ni o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Mo fi iṣẹ́ yìí sílẹ̀. Ẹlòmíì lè béèrè béèrè, wọ́n lè pé ti tàkọ́kọ́ ta kọ́kọ́ sí pé ṣé ìfun pẹ́pẹ́yẹ akọ ni àbí tabo? Tàkọ́kọ́ yẹn ìfun pẹ́pẹ́yẹ abo ni. Tàkọ́kọ́ yẹn tó jẹ́ pé òun wọ̀ nínú ke sẹ́ńkìlìtìrì, ìfun pẹ́pẹ́yẹ abo ni. Sẹ́rí ti gbẹ́rẹ́ rẹ̀ yìí, ìfun pẹ́pẹ́yẹ akọ ni. Mo rò pé ti yé wa dáadáa báyìí nísìn. Ẹlòmíì tún lè wá béèrè pé ṣé tá a bá lò kíní, ǹjẹ́ a lè lò kejì? A lè lo méjèèjì papọ̀ o. Tó bá jẹ́ pé sakatu tó fojú hàn síta, ẹ ṣàgbẹ́rẹ́ títa, èyí tó tún wá wà nínú ike tó jẹ́ pé arọ àdíẹ̀ yẹn sí, ẹnì yìí ó máa fi para, yóò sì tún máa fi lo ẹ̀kọ́ gbígbóná. Ẹlòmíì tún lè béèrè pé ǹjẹ́ a tiẹ̀ lè lo méjèèjì pọ̀? Ìwọ ló ní o, ò lè máa lo méjèèjì pọ̀, kò bá jẹ́, kì í sọfadóòsì rárá, gbogbo wọn jẹ rárá wọn lọ́wọ́ ni. Tọ́ ọ̀yà mú gègé yín kẹ́kọ̀ọ́ nọ́mbà yìí lẹ̀: +2348032983298, +2348032983298. Ẹ gba nọ́mbà orílẹ̀-èdè Benin sí +2290154651928, +229 +2290154651928. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, orí WhatsApp Nàìjíríà ní kẹ́ ẹ ti bá mi sọ̀rọ̀. Wá gbọ́ o, ìwọ tó fẹ́ bá mi sọ̀rọ̀ rẹ o, ó fẹ́ tọ́jú ara rẹ nílànà ewé àtegbò, bá mi sọ̀rọ̀ pé èló ní ọ̀nà mi, ń sọ iye rẹ̀ fún wọn. Àwọn iṣẹ́ báyìí mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe, àbẹ̀ ṣe, ń sọ iye tí ọ̀nà. Ọba béèrè nípa ìrìn àjò rẹ ní Ọlọ́run ọba lọ́mọ kọ̀kọ̀ àti gbangba, ẹ kàn sí wa. Ohun tá a bá mọ̀ á ṣàlàyé fún yín lórí ìrìn àjò yín. Ẹ ń bá gbé yìí ń dàrú, Ọlọ́run lọ́ba tí ì tó nǹkan, òun la lágbára lórí gbogbo gbogbo. Ohun tọ́lọ́run fi yé wa, á fi dà yín ní ẹ̀kọ́ lórí ẹ̀, bó ṣe jẹ́ nù ni. Ẹ̀yin èèyàn mi, orílẹ̀-èdè Côte d'Ivoire, àyípadà ti dé, ó ti dé bá ibi tá a máa dé sí. Ibi tí à ń dé sí ní sódèsì. Ẹ̀yin náà mọ̀ bórílẹ̀-èdè Côte d'Ivoire ṣe rí lọ́wọ́ yìí. Àtúnṣe ráńpẹ́ díẹ̀ ọba ilé ibi tí a máa ń lò sí, wọ́n ń ṣe àtúnṣe kan ní inú ilé yẹn, yóò sì gba àsìkò díẹ̀. Àwa wòye pé fún àǹfààní ẹ̀yin èèyàn wa, kẹ́ lè bá a kábàárí yín dá lóhùn. Makori òun níbi tí a dé sí lọ́tẹ̀ yìí, Makori ilẹ̀ ti bá mi pàdé. Tá a bá ti dé orílẹ̀-èdè Côte d'Ivoire, á pàdé ara wa. Ǹjẹ́ gbọ́, ẹni tó ti gbọ́ kó sọ fún ẹni tí ò tí gbọ́, ẹni tí ò tí gbọ́ kó sọ fún ẹni tó ti gbọ́. Ẹ bá mi tan ọ̀rọ̀ yìí ká, kẹ́sì dákun, wọ́n ti fídíò yìí bá dọ́wọ́ rẹ̀ tó sì fẹ́ ṣiṣẹ́ yìí kọjẹ́ fún ọ, bọ́ bá dé mọ́lẹ̀ kò ní jẹ́ o, torí ń gbowó lórí ẹ̀ o, ọ̀fẹ́ mu fún yín o. Ẹ̀yin náà ẹ pín kó kárí àwọn èèyàn, ẹ pín kó kárí àwọn èèyàn. Èyí ni sáyẹ́ǹsì àwọn bàbá wa tí wọ́n fi ráyé lò, èyí ni sáyẹ́ǹsì àwọn bàbá wa tí wọ́n fi gbélé ayé pẹ́ o. Ẹ ṣe sọ́wọ́ o, gbogbo abiyamọ ni o. Nǹkan tó o bá fẹ́ o lè bẹ̀ wá o, àbọ̀ ṣe o. Àwọn òrókọ àròdò bẹ́ẹ̀ láàṣì yẹn nà iṣẹ́ tẹ́lẹ́dùn aràn wa táwa àdúkò tí nì yọ yẹ wa kò ní ẹlòmíì tí ẹ ń béèrè pé ń bo lọ́dọ̀ mi ní orílẹ̀-èdè Benin. Tó bá ti dé Túndé Motors ní Dégà kan, níbi ẹ̀yìn ọjà Dégà kan, níbi wọ́n ti ń ta àǹṣẹ̀kẹ́ pàṣẹnẹ́rì tó wà ńbẹ̀, ńbẹ̀ ni wọ́n máa bọ̀ wá, ńbẹ̀ lọ́dọ̀ mi. Yọ yẹ kó tó wá kọ́kọ́ pa aago mi o, pa aago mi orílẹ̀-èdè Benin, o sì lè pè mí lórí WhatsApp Nàìjíríà, ń dọ̀ lóhùn. Èmi kan náà ni Lukman ọmọ Ayédáre ń dágbére fún wa yìí pé adágbére fẹ́tò àní dágbére fáyé báyìí, àgbáyé sí rere, òjò kìíràn kọ́tà sí ilẹ̀. Elédùmarè oore wa fi wá wa rí o, ire o, ire kàbìtì.
Olúrìbàrìbà.